Ọkọ̀ bàbá, Olúwa ẹ ṣé. Mo gbé ọkọ̀ bàbá, Olúwa ẹ ṣé.
Olúwa ṣeun o, Olúwa ṣeun o, mo gbé ọ̀gá o bàbá, Olúwa ẹ ṣé. Mo gbé ọ̀gá o bàbá, Olúwa ẹ ṣé.
Ẹ ṣeun o, àná mi sọ̀rọ̀. Ẹ ṣeun o, ọ̀la mi á sọ̀rọ̀ ògo. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o,
Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o, àná mi sọ̀rọ̀ ògo. Ẹ ṣeun o, òní mi sọ̀rọ̀ ògo. Ẹ ṣeun o, ọ̀la mi á sọ̀rọ̀ ògo. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o.
Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá ńlá.
Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá ńlá.
Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá ńlá.
Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá ńlá.
Ó ṣé Jésù, ó ṣé Bàbá.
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 Aládé ògo. Aládé ògo. Aládé ògo. Ó gbé ògo kárí ògo. Aládé ògo máa wọlé. Ó gbé ògo kárí ògo. Aládé ògo máa.
Mi rèé. Ìjọ ọpẹ́ mi rèé. Ọwọ́ ọpẹ́ mi rèé. Gbogbo ara mi ò máa fi gbé Jésù ga. Gbogbo ara mi ò máa fi gbé Jésù ga.
Ọpẹ́ yẹ ọ́ o bàbá. Àó yẹ kí n dúpẹ́. Ọpẹ́ yẹ ọ́ o bàbá. Àtẹ̀mí o, àti ilé mi. Àwa láyọ̀ àtúwà lálàáfíà. Àó yẹ kí n dúpẹ́. Ọpẹ́ yẹ ọ́ o bàbá.
Àó yẹ kí n dúpẹ́. Ọpẹ́ yẹ ọ́ bàbá. Àó yẹ kí n dúpẹ́. Ọpẹ́ yẹ ọ́ bàbá. Àtèmi o, àti ilé mi. Àwa láyọ̀ àtúnwá lálàáfíà. Àó yẹ kí n dúpẹ́ o. Ọpẹ́ yẹ ọ́ bàbá.
Ijó tí mo jó lọ́wọ́ ló pariwo.
Òní ńkọ́, ọ̀la ńkọ́, ọ̀túnla ẹ̀wẹ̀. Ìwọ ló mọ̀, ìwọ ló mọ̀ bó jíjó ayọ̀. Ìwọ ló mọ̀, ìwọ ló mọ̀ bó jíjó ayọ̀.
Ayé ti fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, lóore ẹ ṣe fún mi.
Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi. Báyé ti fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi.
Alágbára ńlá ńlá mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá mo wá júbà rẹ̀. Mo wá júbà bàbá mi. Alágbára ńlá ńlá.
Alágbára ńlá ńlá mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá mo wá júbà rẹ̀. Mo wá júbà bàbá mi. Alágbára ńlá ńlá.
Amen. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀. Èyí tún ní ọjọ́ tó tún gbẹ̀yìn nínú ọ̀sẹ̀ mìíràn, èyí tó fún mi lóore ọ̀fẹ́, tó tún mú mi rí àánú rẹ láti lè rí ní ayọ̀ àti àlàáfíà àti láti lè wà níwájú rẹ ní gbogbo ìrìn àjò ọ̀sẹ̀. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ rà ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ayé rẹ, bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Èyí tún ní ọjọ́ tó tún gbẹ̀yìn nínú ọ̀sẹ̀ mìíràn, èyí tí a tún wà nínú rẹ̀. Oore ọ̀fẹ́ àtàánú ni mo rí gbà. Àìní gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ yìí, ó mú mi wà níwájú rẹ nígbà gbogbo ní ọjọ́ gbogbo, àìní òrèdóòrè, o ò fi apọ́n fa fi ọjẹ́ kí ìdíwọ́ kó wà fún mi, àìní láti wà níwájú rẹ nígbà kọ̀ọ̀kan. Ògo ni fún orúkọ rẹ, bàbá. Mo yìn ọ́ lógo fún ìjẹ́rìí agbára rẹ, mo yìn ọ́ lógo fún ìjẹ́rìí títóbi rẹ, mo yìn ọ́ lógo fún àtìlẹ́yìn rẹ, mo yìn ọ́ lógo fún ìkọ́ni, ìtọ́ni, ìdarí rẹ nígbà gbogbo. Mo yìn ọ́ Lógo fún gbogbo ọ̀nà tí wọ́n bá bá mi sọ̀rọ̀. Mo lógo fún ìsinmi ní ọ̀tun, èyí tó ń sinmi ní ọ̀tun nínú ìfẹ́, nínú àṣẹ náà láti wà nípa ìkọ́ni àti ìtọ́ni àti ìdarí rẹ. Ògo ni fún orúkọ rẹ, Bàbá. Ògo ni fún orúkọ rẹ, Ọmọ ayé rẹ, Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gba àdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, ní orúkọ Jésù. Ọlọ́run ògo, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi àtàgbára rẹ ní ayé wa ní gbogbo ìgbà lóòrèlóòrè, pàápàá jùlọ fún ìkọ́ni, ìtọ́ni àti ìdarí ẹ̀ nígbà gbogbo, èyí fún ìfisí ní èyí tí wọ́n sí wa ní ìlú ojoojúmọ́, èyí fún ojú inú àti etí inú wa tó ju kọ́ mọ sí láti lè mọ òtítọ́ àti òdodo. A sọ wípé ó ṣe, gba ọpẹ́ àti ìyìn. Ọlọ́run, láti orí tẹ̀mí wa ní ọ̀tún, àwa tó ti kóra jọ síwájú rẹ o, nípa oore ọ̀fẹ́ pẹ̀lú ọwọ́ ọ̀tún wa agbára rẹ, èyí tí wọ́n fi kó wa wá síwájú rẹ ní orúkọ Jésù Kristi. Aláṣepé ìwọ ya ṣe gbogbo sí tẹnì kọ̀ọ̀kan wa ní àṣepé, àti àwa tí àwa níbí àti tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n wò wá láti orí tẹ̀mí mọ́, ọ̀yá bùkún ayé ẹnì kọ̀ọ̀kan, súre sínú ayé ẹnì kọ̀ọ̀kan, ṣe gbogbo sí tẹnì kọ̀ọ̀kan wa ní àṣepé, kí gbogbo ògo sì jẹ́ tirẹ̀ títí la ó mọ yìn ọ́ láti mọ gbọ́ orúkọ rẹ ga nígbà tá a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. À ń kà nínú ọ̀rọ̀ Ọlọ́run, ìyẹn ìwé Matthew orí 9 ẹsẹ̀ 9. Matthew orí 9 ẹsẹ̀ 9 rẹ̀. Mo bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Bí Jésù sì ti ń rékọjá láti ibẹ̀ lọ,
Bí Jésù ṣe ń rékọjá láti ibẹ̀ lọ,
ó rí ọkùnrin kan tí a pè ní Matthew
ó rí ọkùnrin kan tí a pè ní Mátíù
jókòó nínú ibodè.
Jókòó ní ibodè.
Ó sì wí fún un pé, "Máa tọ̀ mí lẹ́yìn."
Ó sì wí fún un pé, Máa tọ̀ mí lẹ́yìn.
Òun sì dìde, ó sì ń tọ̀ lẹ́yìn.
Òun sì dìde, Ó sì tọ̀ lẹ́yìn.
Amen.
Amen.
A sọ wípé nígbà tí Jésù bẹ̀rẹ̀ sí rí kọjá lọ, ó dé ibodè kan, ó rí ọkùnrin kan tó jókòó níbẹ̀. Orúkọ rẹ̀ jẹ́ Matthew. Jésù wádìí bó ló ṣe jẹ́, ta ní í ṣe, ibo ló ti ń bọ̀, kí ní í ṣe níbẹ̀. Jésù ò béèrè gbogbo nǹkan yẹn. Ṣùgbọ́n kan tí Jésù ní pé, "Ọ̀gbẹ́ni, máa tọ̀ mí lẹ́yìn." Kí ni tó ṣe lójú ẹsẹ̀ tí Jésù sọ fún pé máa tọ̀ mí lẹ́yìn?
Ó dìde.
Ó dìde, ó sì bẹ̀rẹ̀ sí kí ni o? Ó bẹ̀rẹ̀ sí tọ̀ Jésù lẹ́yìn. Ìyẹn sọ fẹ́mi àti ẹ̀yin wípé kí ni? Jésù pè wá pé ká máa tọ̀ òun lẹ́yìn. Kò yẹ ká ṣẹ̀ṣẹ̀ mọ wá àwáwí kankan níwájú Jésù Kristi. A gbọ́dọ̀ dìde lọ́gán ká sì mọ ṣe kí ni o? Ká sì mọ tọ̀ lẹ́yìn. Èyí wá tún mú mi rántí ẹ̀yẹ ẹ̀kọ́ tàná, èyí tó sọ nípa wípé ẹ máa kíyèsí àwọn wòlíì èké tí wọ́n ń tọ̀ yín wá gẹ́gẹ́ bí àgùntàn, níwọ̀n bá jẹ́ wípé wọn kì í ṣe àgùntàn, ṣùgbọ́n wọ́n jẹ́ àkekèé. So èyí ń jẹ́ kó di mọ̀ fún mi gẹ́gẹ́ bí mo sọ lánàá wípé kì í ṣe àwọn tá à ń pè ní ìránṣẹ́ Ọlọ́run, pásítọ̀, wòlíì, rẹ́fẹ̀nì nìkan ni àwọn tí Ọlọ́run pè, bí kò ṣe wípé gbogbo ènìyàn pátá ní jẹ́ ta nípe òun lọ́lọ́run pè. Gbogbo ènìyàn pátá ní ta nípe o lọ́lọ́run pè. Ṣé Matthew ó jẹ́ bí pásítọ̀? Ṣé Matthew ó jẹ́ bí wòlíì? Matthew kì í ṣàlùfáà. A sọ wípé Matthew ó jẹ́ nìkan tó jókòó lẹ́nu bodè. So kí ni tí ń ṣe bẹ́ẹ̀? Àmọ́ èmi bọ̀, àwọn tí wọ́n lè ní òye nípa rẹ̀ wà, ṣùgbọ́n èmi ò mọ̀ kí ni tí ń ṣe níbẹ̀. Mo sì mọ̀ pé kì í ṣe ọ̀nà tẹ́ḿpìlì, ẹnu bodè yẹ pé à ń sọ nípa ibi tí àwọn èèyàn mọ́ tí àwọn èèyàn bá fẹ́ jáde ní láti ìlú kan wọ́n sì ìlú kan, ibẹ̀ là ń pè ní bodè, ibẹ̀ ló ti jókòó. Bóyá ń tọrọ owó ni o, bóyá ń sagbé ni o, bóyá ń gbatẹ́gùn ni o, èmi ò mọ̀. Ṣùgbọ́n kan tí mo mọ̀ ni wípé ó jókòó lẹ́nu bodè, èyí sì wà àwọn tí ń kọjá lọ. Kì í ṣe pé ìrírí ìgbọ́ wípé ń tà àbí ń rà. Bóyá bá wà ní àkọsí níbì kan, so àwọn tí wọ́n ní òye ìjìnlẹ̀ nípa Bíbélì o, wọ́n lè tú àárín etí Matthew ṣe níbẹ̀ nígbà náà. Ṣùgbọ́n Jésù ò wádìí kí ni tí ń ṣe, kò wádìí kí ni àǹfààní, kí ni ìwúlò rẹ̀ níbẹ̀, kò wádìí wípé ẹ̀ bó ló ṣe jẹ́, kò sì wádìí ìran wo ní ṣe. Ó kàn sọ fún un pé máa tọ̀ mí lẹ́yìn. Kò pé ọkọ rẹ̀ gan, ọkàn wò lásán ni, ó ní máa tọ̀ mí lẹ́yìn. Ó sì dìde, ó sì bẹ̀rẹ̀ sí tọ̀ lẹ́yìn. Èmi àti ẹ lónìí, ẹnì kọ̀ọ̀kan wa, nígbà tí Jésù pè wá pé ká máa tọ̀ òun lẹ́yìn, kí ló dé tá à ń ṣàwáwí? Wọn gbá mọ̀ sọ wípé ìgbà wo ni Jésù pè mí? Ìgbà wo ni Jésù pè ọ́? Báwo ló ṣe pè mí? Tèmi sọ pé mi ò tọ̀ lẹ́yìn àbí tí mo ṣàwáwí. Ó pè mí àti ẹ nígbà tí ó ń kọ́ wa ní ọ̀rọ̀ rẹ̀ ní òrèdóòrè. Tá a bá ń ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, ó túmọ̀ sí wípé kí ni? A dáhùn sí ìpè rẹ̀, a sì ń tọ̀ lẹ́yìn. Ṣùgbọ́n tí Tá a bá ń gbọ́ ọ̀rọ̀ rẹ̀ ní òrèdóòrè, tá à ń kẹ́kọ̀ọ́ ní ọ̀rọ̀ rẹ̀ ní òrèdóòrè, tá a bá gbọ́ ọ̀rọ̀ rẹ̀, tá a gbà àbí tá a mú wá ṣiṣe àtọ̀lẹ́yìn, à ń ṣe àwáwí àbí à ń sá fún ìpè rẹ̀ níjẹ́bà yẹn. Sọ Jésù ń pè mí àti ẹ̀yin ìlọ́fà tó jẹ́ wípé kí ni ìgbà gbogbo ló fún wa ní àǹfààní àti ìrọ̀fẹ́ láti mọ gbọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ̀, ló fún wa ní àǹfààní láti mọ gbóhùn rẹ̀, ló fún wa ní àǹfààní láti mọ wà níwájú Ọlọ́run lóòrèlóòrè, láti mọ mọ̀ nípa ìfẹ́ Ọlọ́run, òtítọ́ àti òdodo Ọlọ́run, láti lè mọ irú ìgbésẹ̀ wo ló yẹ ká mọ gbé, irú ìgbé ayé wo ló yẹ ká mọ gbé, irú ìrìn wo ló yẹ ká mọ rìn. Tí ó bá pè mí, tí ó bá pè ọ́, kò ní jẹ́ káǹfààní kó wà fún èmi àti ẹ láti mọ gbóhùn rẹ̀ ní gbogbo gbà, láti mọ gbọ́ ọ̀rọ̀ rẹ̀ ní gbogbo gbà, láti mọ sọ fún wa wípé èyí tó yẹ ká ṣe ní, èyí tí kò yẹ ká ṣe kí ni o, tí kò yẹ ká ṣe nìyí. So tí ọlọ́pàá tí Jésù bá ń kọ sí wa ní gbogbo gbà, tọ́lọ́ ń kọ sí wa ní gbogbo gbà, ó túmọ̀ sí wípé ó pè mí, ó pè ọ́, ó pè ẹnì kọ̀ọ̀kan wa. Tí Ọlọ́run bá ń pè, tọ́lọ́run bá ń súre fún wa ní gbogbo gbà, tọ́lọ́run bá ń bùkún wa ní gbogbo gbà, tọ́lọ́run bá ń dá wa láre ní gbogbo gbà, ó ti fẹ̀yìn pé ó pè mí, ó pè ọ́, ó pè ẹnì kọ̀ọ̀kan wa pátápátá láì yọ ẹnì kankan sílẹ̀. So fún ìdí èyí, èmi àti ẹ, ẹ jẹ́ ká dáhùn sí ìpè Ọlọ́run, ẹ jẹ́ ká dáhùn sí ìpè Jésù Kristi lọ́gán, ká sì mọ̀ ṣe kí ni o, ká sì mọ̀ tọ̀ lẹ́yìn. Mo ká mọ̀ sọ wípé ká mọ̀ tọ̀ lẹ́yìn, ibo mọ̀ ń tọ̀ lẹ́yìn lọ, ibo mọ̀ tọ̀ wá títí mọ̀ ṣe kí ni, títí mọ̀ tọ̀ lẹ́yìn. Ọ wà nítòsí rẹ, ọ wà nígbà gbogbo níbi gbogbo tó wà. Ọ̀nà tó lè mọ̀ gbà tọ̀ lẹ́yìn kó lè bá mọ̀ pọ̀ wà, òun náà lọ́fà tó fi ń gbọ́ ọ̀rọ̀ rẹ̀, òun lọ́fà tó fi ń gbóhùn rẹ̀, òun náà lọ́fà tó fi ń gbọ́ nípa òfin àṣẹ rẹ̀ nígbà gbogbo lóòrèlóòrè. Òun náà lọ́fà tó tún fi di pé a tún fi ní àǹfààní àti lè máa kà àti lè kẹ́kọ̀ọ́ nínú ọ̀rọ̀ rẹ̀ ní òní. Sọ̀rọ̀ máa tó bá ń gbọ́ ohùn wọ̀nyí, òun pè ọ́ ní jẹ́ bẹ́ẹ̀. Nígbà tí ń sọ fún ọ wípé báyìí lọ gbọ́dọ̀ rìn, báyìí lọ gbọ́dọ̀ rìn, nǹkan báyìí lọ gbọ́dọ̀ yà fún, jẹ́ létí ọmọ tí ń gbọ́ràn, yàgò fún ohun tí ó dáa, má ṣe ohun tí ó dára, ẹ má ṣe ohun tó dára, fẹ́ràn ọmọnìkejì gẹ́gẹ́ bí ara rẹ, fi gbogbo ọkàn gbogbo àyà rẹ fẹ́ràn Olúwa rẹ. Ó ti ń sọ wípé kí ni kọ́mọ tọ̀hún lẹ́yìn níjẹ́ báyẹn. Tí ọtọ́ bá ti ń ṣe àwọn nǹkan wọ̀nyí, kò ti ń tọ̀ lẹ́yìn. Èyí tó bá wípé kí ni èmi tó bá ní kó jókòó sí ibẹ̀ ni kó jókòó sí, ibi tó bá ní kó dúró sí ibẹ̀ ni kó dúró sí, kò sì ń ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, ó rí wípé kí ni kò ti ń tọ̀ lẹ́yìn nìyẹn. Ṣùgbọ́n tó bá ní jókòó tó jókòó, tó ní dúró tó dúró, tó ní rìn tó rìn, tó ní mọ́ lọ, tó ní wá tó wá, ọ̀tọ̀ lẹ́yìn, ó ń ṣe tí kankan nìyẹn. Kí ni àwọn kan tí Jésù béèrè lọ́wọ́ mi? Kí ni àwọn kan tí Jésù béèrè lọ́wọ́ rẹ pé ká yàgò fún? Kí ni àwọn kan tí mo ṣe tí ò dáa tí Jésù ní sọ kí n jáwọ́ nínú rẹ̀? Kí ni àwọn kan tó ń ṣe tí ò dáa tí Jésù ní kó jáwọ́ nínú rẹ̀? So ó sọ fún wípé kọ́mọ tọ̀hún lẹ́yìn níjẹ́ báyẹn. Tó bá ti nǹkan tó ń ṣe tí ò dáa yẹn tó ní kó jáwọ́ nínú rẹ̀, tó bá ti jáwọ́ nínú rẹ̀, ó ti bẹ̀rẹ̀ sí tọ̀ lẹ́yìn. Ṣùgbọ́n tó bá kọ̀ tó jáwọ́ nínú rẹ̀, jẹ́ pé nǹkan tí ò ń ṣe tí ò dáa yẹn ló tún múra sí tó tún ṣe, ẹ jẹ́ pé ọ̀tọ̀ Jésù lẹ́yìn níjẹ́ báyẹn. Nígbà tó pè wípé kọ́mọ ṣe kíni, kọ́mọ tọ̀hún lẹ́yìn. So èyí wá tún jẹ́ kó yí di mọ̀ fún èmi àti ẹ wípé kíni, gẹ́gẹ́ bó ṣe sọ ṣáájú, kìí ṣe gbogbo àwọn tí wọ́n ń pè ní, tá à ń pè ní pásítọ̀, wòlíì, rẹ́fẹ̀rì, dókítọ̀ àti ìmáàmù, àáfàá nìkan ni ẹni tọ́lọ́run pè. Gbogbo wa pátápátá ni kíni o, lọ́lọ́run pè. Gẹ́gẹ́ bó ṣe kọ sí àwọn pásítọ̀, tó ṣe kọjú sí àwọn pásítọ̀, wòlíì, rẹ́fẹ̀rì, ìmáàmù, àáfàá àti àwọn mìíràn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, láti jẹ́ ẹni tó jẹ́ wípé kíni, wọ́n gbọ́dọ̀ máa rìn lójú ọ̀nà Ọlọ́run, nínú àṣẹ Ọlọ́run, nínú ìfẹ́ Ọlọ́run, nínú òtítọ́ àti nínú òdodo, nínú ìwà mímọ́, kí wọ́n sì máa jẹ́ káwọn èèyàn kí wọ́n mọ ohun tí ń jẹ́ òdodo àti tó àti àlàáfíà, kí wọ́n sì máa wá ìdàgbàsókè àti ìtẹ̀síwájú rere fún gbogbo ènìyàn. Bẹ́ẹ̀ náà ni èmi àti ẹ pẹ̀lú ajẹ́nitọ́lọ́run pè láti máa mú kí káwọn èèyàn kí wọ́n máa wà lálàáfíà, ká sì máa ṣe gbogbo nínú ìfẹ́, nínú òtítọ́, nínú ìṣọ̀kan, nínú ìwà rere pẹ̀lú gbogbo ènìyàn, ká sì máa jẹ́ ìmọ́lẹ̀ àti àwòkọ́ṣe rere nígbà gbogbo lọ́jọ́ gbogbo fún gbogbo ènìyàn. So ẹ jẹ́ ká mú kúrò lọ́kàn láti máa sọ wípé gẹ́gẹ́ bí àwọn kan sì máa sọ wípé kí ni àìbẹ́ẹ̀ ṣe pé àwọn pásítọ̀, àwọn wòlíì, àwọn àfà, àwọn ìmáàmù ní ọ̀rọ̀ ìgbèrú. No, gbogbo wa ló gbèrú lọ́pàá tó yẹ pé kí ni gbogbo wa ní dojúkọ. Á rí i pé nígbà tó bá sọ wípé ẹ búrẹ̀ tí pé fi gbogbo ọkàn, gbogbo àyà, gbogbo inú rẹ, gbogbo ayé rẹ, àní fẹ́ Olúwa Ọlọ́run rẹ, ìtọ́ dàbí ẹni pé fẹ́ ọmọ ẹnìkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ. Kò dákọ pásítọ̀, kò dákọ wòlíì, kò dákọ rẹ́fẹ̀rì, kò dákọ ẹnìkankan, kò dákọ ìmáàmù, kò dákọ àfà, kò dákọ dàdání àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ní ẹnikẹ́ni tó bá gbọ́ ọ̀rọ̀ mi, ẹnikẹ́ni ló wí, tó bá gbọ́ ọ̀rọ̀ mi wọ̀nyí, tó sì ṣe wọ́n, tó sì pa wọ́n mọ́. Ìtọ́ túmọ̀ sí pé gbogbo ènìyàn lọ̀rọ̀ ṣe kí ni o, ó gbèrú. Gbogbo ènìyàn ní kí ni a pè gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Ọlọ́run. Èmi àti ẹ, ẹ jẹ́ ká jẹ́ ẹni tí ó ṣe kí ni, tó dáhùn sí ìpè Ọlọ́run lọ́gán. Náà kí ló dé gbọ́dọ̀ dáhùn sí ìpè Ọlọ́run lọ́gán? Kí ló tó fi pè wá? Nítorí wípé kí ni, Tí kò bá sí nípa ìpè rẹ̀, èmi àti ẹ a lè dá ìrìn àjò ayé yìí rìn. Amen. Ó ní ká mọ tọ̀hún lẹ́yìn nítorí wípé kí ni, òun nìkan ṣoṣo lolùmọ̀nà tí ń fi ní mọ̀nà ní òtítọ́ àti ní òdodo. Òun nìkan ní ọ̀nà òtítọ́ àti ìyè. Gẹ́gẹ́ bí àkọlé tí ó wà ní ibi báyìí tó bá dọjọ́ iwájú, Jésù ní ọ̀nà òtítọ́ àti ìyè. Amen. Nítorí pé òun ní ọ̀nà òtítọ́ àti ìyè, ìdí tó jẹ́ wípé kí ni, ó pọn dandan fún èmi àti ẹ láti máa tọ̀ lẹ́yìn nígbà tó ní sọ dìde kó sì máa tọ̀ mí lẹ́yìn. Nínú títọ̀ lẹ́yìn láti ní sọnù. Nínú títọ̀ lẹ́yìn láti ní bọ́ sọ́wọ́ àwọn ẹni bí àwọn ìkà, àwọn èèyàn búburú wọn ni. Nínú títọ̀ lẹ́yìn láti máa di alágbára ní ọ̀tun ní ojoojúmọ́ ní òrèdórè nígbà tí àwọn ẹni búburú Sátánì àti òkùnkùn tí wọ́n bá dìde ogun sí wa, láti máa borí wọn, láti máa ṣẹ́gun wọn, láti máa jẹ́ alágbára níwájú wọn nígbà gbogbo. Èyí tó ní pé kí ni, nígbà tá a bá ń tọ̀ lẹ́yìn gẹ́gẹ́ bí ó ṣe wí, òun ni ó máa sọ fún wa ìgbésẹ̀ wo ló yẹ ká gbé, ìrìn wo ló yẹ ká rìn, ibo ló yẹ ká yà sí àti ibi tí kò yẹ ká yà sí. Níbo ni ọ̀nà, ibo ni ìpalára, ibo ni ìparun wà. Òun ni ó máa jẹ́ ká mọ̀ àkókò wo ló yẹ ká jáde àti àkókò wo ló yẹ ká ṣe kí ni o, ká wọlé. Amen. Òun ni ó máa tú wa ní àṣírí, àwọn yóò máa fi àwọn àṣírí ohun gbogbo tí ó ṣẹlẹ̀ ní ọ̀la yóò máa fi hàn wá. So tá a bá gbà láti máa tọ̀ lẹ́yìn, á rí wípé kí ni, a ti di ẹni tí ó ti rí ìgbàlà pátápátá, nítorí wípé kí ni, nínú rẹ̀ a di alágbára àti àpáta jìgbòlù àti iná ajónirun. Ìjọ yẹ pé kí ni, gbogbo ẹni tó bá dojú kọ wá báyìí yóò mọ parun ni. Ẹni tó bá yọ sí wa lọ́nà kan yóò sà ní ọ̀nà méje, gẹ́gẹ́ bí a ṣe fìdí rẹ̀ múlẹ̀ nínú àkọsílẹ̀ ìwé mímọ́. Tí a bá ń tọ̀ lẹ́yìn gẹ́gẹ́ bí ó ṣe wí, á rí wípé kí ni, yóò mọ mú wa pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti òye rẹ̀, ìmísí ọ̀tun nígbà gbogbo, èyí tí ó wá sọ wá di ẹni títayọ ní ojoojúmọ́, ní gbogbo ọ̀nà àti ní ọjọ́ gbogbo, nínú ohun gbogbo àti ní ibi gbogbo. So ó ṣe pàtàkì láti jẹ́ ẹni tó ń tọ̀ lẹ́yìn. Tó bá jẹ́ ẹni tó ń tọ̀ Jésù Kristi lẹ́yìn gẹ́gẹ́ bó ṣe pè ọ́ tó pè mí, tí wọ́n bá jẹ́ ẹni tó ń tọ̀ lẹ́yìn gẹ́gẹ́ bó ṣe pè mí tó ṣe pè ìwọ náà, ó rí wípé kí ni, ní gbogbo ọjọ́ ayé rẹ, ayọ̀ rẹ yóò mọ́ kún, inú rẹ yóò sì mọ́ dùn. Ó ní báwọn ọmọ tí ń jẹ́ ìbànújẹ́ àti ìkorò. Kò sí ohun tó lè ṣẹlẹ̀, kò sí irú ìdojúkọ tó lè ní, kò sí irú ogun tó lè dìde sí ọ. Ó rí pé kí ni, ọkàn rẹ ó balẹ̀, nítorí pé kí ni, ó ní ẹnìkan tí ó jẹ́ agbára àtìlẹ́yìn, agbẹjọ́rò, olùgbèjà àti olùrànlọ́wọ́ fún ọ nígbà gbogbo. So dáhùn sí ìpè Jésù Kristi lọ́gán. Kò tí jù, ó sì lè jù tó bá dáhùn lónìí. Kò tí jù, ó sì lè jù tó bá dáhùn nísìn. Gẹ́gẹ́ bí ó sì wà ní àkọsílẹ̀ nínú ìwé mímọ́, má ṣe fi ìgbàlà rẹ dọ̀la, nítorí pé kí ni, ọ̀la lè pẹ́ jù. Ojoojúmọ́ ló ń bá wa sọ̀rọ̀, èyí tó túmọ̀ sí pé ó ń kọ sí wa ní ojoojúmọ́ wípé kí ni, gbéra kó sì máa tọ̀ mí lẹ́yìn. Máa tọ̀ mí lẹ́yìn, èmi ó sì sọ di ènìyàn ńlá. Máa tọ̀ mí lẹ́yìn, èmi ó sọ di apẹjẹ ènìyàn. Máa tọ̀ mí lẹ́yìn, èmi ó sọ di ẹni ìbùkún. Máa tọ̀ mí lẹ́yìn, èmi ó mú kí ayọ̀ rẹ kó kún. Máa tọ̀ mí lẹ́yìn, ìwọ kò sì ní mọ̀ dààmú ní ayé rẹ. Ìdí tí Jésù sọ wípé kí ni, máa tọ̀ mí lẹ́yìn nìyẹn. Ẹ jẹ́ ká náà ká kó àwòkájá àwòkọ́, ká kó àwòkọ́ṣe lára Matthew. Nígbà tó pe Matthew, a rí pé Matthew dìde lọ́gán, ó sì bẹ̀rẹ̀ sí kí ni, ó bẹ̀rẹ̀ sí tọ̀ lẹ́yìn. Ìwọ náà dìde lọ́gán, bẹ̀rẹ̀ sí tọ̀ Jésù lẹ́yìn. Nípa kíkà nínú ọ̀rọ̀ Ọlọ́run láìsinmi àti láṣàárẹ̀. Nípa sísàṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run láìsinmi àti láṣàárẹ̀. Nípa rírántí òfin àti àṣẹ Ọlọ́run ní gbogbo ìgbà lóòrèkóòrè láìsinmi àti láṣàárẹ̀. Nípa jíjíròrò nínú òfin àti àṣẹ àti ìlànà Ọlọ́run láìsinmi àti láṣàárẹ̀. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, nípa mímú gbogbo ẹ̀ wá sí ìṣe. Kì í ṣe pé máa kà á, máa gbọ́, máa jíròrò, máa ṣàṣàrò nínú rẹ̀, máa wà níwájú Ọlọ́run gbogbo ìgbà nìkan ní kókó. Bí kò ṣe pé nígbà tó bá ṣe gbogbo eléyìí tán, máa mú gbogbo ọ̀rọ̀ tó ń gbọ́ yẹn, gbogbo nǹkan tó ń rí yẹn, gbogbo nǹkan tó ń ṣalábàápàdé yẹn látọ̀dọ̀ Ọlọ́run yẹn, máa mú wá sí ìṣe gẹ́gẹ́ bí Ọlọ́run bá ṣe fi yé ọ àti gẹ́gẹ́ bí Ọlọ́run bá ṣe pè ọ́ ṣàkíyèsí sí. Ètò tó dàbí rẹ̀, òun ni wípé kí ni, ojú ọ̀nà tí Ọlọ́run bá fẹsẹ̀ rẹ lé, òun ni kó máa ṣe kí ni, òun ni kó máa tẹ̀lé.
Nítorí pé kí ni? Ọlọ́run kì í fìyàn lé ojú ọ̀nà tí yóò mú ìparun dání, ṣùgbọ́n ojú ọ̀nà tí yóò mú ìgbàlà wá fún ayé ènìyàn lọ́lọ́mọ mú yàn rí. Amen. So dìde lọ́gán, kò sì mọ̀ tọ̀ lẹ́yìn gẹ́gẹ́ bí Matthew ṣe ṣe. Èmi náà mo gbọ́dọ̀ dìde lọ́gán láti mọ̀ tọ̀ lẹ́yìn gẹ́gẹ́ bí Matthew ṣe ṣe, nípa ṣíṣe ìfẹ́ rẹ̀, nípa ṣíṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, nípa gbírìn nínú ìfẹ́ rẹ̀, nípa pípa òfin àti àṣẹ rẹ̀ mọ́, nípa jíjẹ́ olótìtọ́, nípa gbígbàdúrà láì sinmi àti ní àṣà rẹ̀ ní ọ̀sán àti ní òru ní òròdórè. Nítorí pátá ti kọ́ wípé àdúrà ní ọ̀pá Kìrìsìtẹ́nì, ẹ̀mí mímọ́ ní ọ̀já ìgbàyà Kìrìsìtẹ́nì láti mọ borí ogun àti láti mọ ṣẹ́gun. Ọ̀rọ̀ Ọlọ́run ní ìjìnlẹ̀, tí ń ṣe ìjìnlẹ̀ àṣẹ láti mọ darí ohun gbogbo. Láì jẹ́ pé o bá tọ̀ Jésù lẹ́yìn nípa ṣíṣe ìfẹ́ rẹ̀, o ò lè ní gbogbo àwọn agbára wọ̀nyí. Tó bá sì ní gbogbo agbára wọ̀nyí, kò sí àní-àní tàbí ṣùgbọ́n àti borí ogun ayé yóò nira lọ́pọ̀lọpọ̀. Kò dájú kan wípé ó borí ogun ayé. Ìtókóbá ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ní tẹ́ fi rí tí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n fi parun láyé rotì. Ìtókóbá ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ní tí ó jẹ́ pé kí ni wọn ò rógo wọn lò láyé tí wọ́n fi lọ. Ìtókóbá ayé ọ̀pọ̀lọpọ̀ ní tó jẹ́ pé ẹlòmíì ó sọ́fà àti bí a ṣe ń sọ̀rọ̀ yìí. Ìtókóbá ayé ọ̀pọ̀lọpọ̀ ní tó jẹ́ pé kí ni ojoojúmọ́ ni wọ́n ń rí ìjákulẹ̀. Ìtókóbá ayé ọ̀pọ̀lọpọ̀ lónìí tó jẹ́ pé kí ni ojú kan náà ni wọ́n ti ṣe kí ni o, ni wọ́n ti ń yí. Ìtókóbá ayé ọ̀pọ̀lọpọ̀ lónìí tó jẹ́ pé kí ni ọjọ́ ọlọ́gbọ́n, ṣùgbọ́n wọ́n rí gẹ́gẹ́ bí aláìlọ́gbọ́n lórí. Èmi àti ẹ, ẹ jẹ́ ká dìde lọ́gán, ká sì mọ̀ tọ̀ Jésù lẹ́yìn gẹ́gẹ́ bí ìpè èyí tí ó pè wá. Nípa ṣíṣe eléyìí, á rí pé etí inú wa yóò ṣí, ojú inú wa yóò ṣí, á sì kún fún ẹ̀mí mímọ́, á kún fún agbára rẹ̀ láti mọ ọmọ tó yẹ ká ṣe àti yẹ ká ṣe. Ẹnì kọ̀ọ̀kan wa, a ní iṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀, ẹ̀bùn ọ̀tọ̀ọ̀tọ̀ ni a fi fún ẹnì kọ̀ọ̀kan wa. Ó lè mọ ẹ̀bùn rẹ, ní lè mọ ẹ̀bùn mi. Ó sì lè lo tèmi gẹ́gẹ́ bí a bá ṣe fi fún mi, ìwọ náà lè lo tiẹ̀ gẹ́gẹ́ bí a ṣe fi fún ọ. A wá tó lè lo papọ̀ nínú ṣọ̀kan, nínú ìfẹ́, nínú ìwà mímọ́, èyí tí ó máa mú kí ògo àti ìyìn kó sì mọ̀ jẹ́ ti Ọlọ́run. Ọ̀yá dìde, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àánú àti oore ọ̀fẹ́ èyí tí mo rí gbà láti lè gbóhùn rẹ, láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ ní ọ̀tun ní òní, láti lè mọ̀ wípé mo wà lára àwọn tó fẹ́ràn tó sì pè láti lè mọ̀ tọ̀ lẹ́yìn. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Baba, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé èyí fún àánú àti oore ọ̀fẹ́ tí mo rí gbà lọ́dọ̀ rẹ. Èyí jẹ́ pé o tún náfààní àti lè gbọ́ ohùn rẹ ní òwúrọ̀ ní ìdájí, láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ ní ìdájí, àìpápá jùlọ fún ìfẹ́ ńlá èyí tí o tún fi hàn mí, láti jẹ́ kí n mọ̀ wípé ìwọ fẹ́ràn mi tó bẹ́ẹ̀ gẹ́, o tó kà mí kọ́ ọ̀kan lára àwọn tí wọ́n pè láti máa tọ̀ lẹ́yìn, láti máa ṣe, láti máa rìn pẹ̀lú rẹ, àti láti máa wà pẹ̀lú rẹ, àìníbi gbogbo, láti máa bọ́ jẹ, láti máa bọ́, láti máa bọ́, láti máa bọ́ jáde. Olúwa, ọmọ ṣé o, oore ọ̀fẹ́ àti àánú ńlá lélẹ́yìí. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gba àdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ̀gbọ́n òun yẹn fún ọpẹ́ yẹn dáadáa. O gbọ́dọ̀ fi ìtara dúpẹ́ yẹn, nítorí pé kí ni, gbogbo ènìyàn kọ́ ní ní àǹfààní láti gba ìpè Ọlọ́run. Ẹ jẹ́ ká wò, àwọn ènìyàn pọ̀ tí Jésù gba wájú wọn kọjá. Àwọn ènìyàn pọ̀ tí Jésù ṣe alábàápàdé lójú ọ̀nà. Yàtọ̀ sí léyìn, tá bá kà, àwọn ènìyàn pọ̀ tí Jésù ṣe kí ni, tí wọ́n ń tọ Jésù lẹ́yìn, tí Jésù sì ń wòsàn, tí ń dá láre, tí ń ṣẹ́gun fún, tí Jésù sì ń fún wọn lóúnjẹ, ṣùgbọ́n kò sọ fún wọn pé kí wọ́n tọ̀ lẹ́yìn. Mátíù wọn ò tọ̀ lẹ́yìn. Mátíù kò lọ sọ́dọ̀ rẹ̀. Mátíù ò tiẹ̀ dá sí tiẹ̀ gan, ó jókòó tiẹ̀ ni. So gẹ́gẹ́ bí èmi àti ẹ tá ti jókòó, ìyẹn ni wípé kí ni, ó wu Ọlọ́run, ó sì fẹ́ràn wa àti Jésù Kristi ló fà tó fi ṣe kí ni, tó fi tọ́ka sí ọ, tó fi tọ́ka sí èmi, tó fi tọ́ka sí ẹnì kọ̀ọ̀kan wípé kí ni, ká mọ̀ tọ̀ wọ́n lẹ́yìn. So àwọn èèyàn pọ̀ tí ẹ pé kò tiẹ̀ rí tiwọn rò pẹ́ẹ́pẹ́. So fún ìdí yìí, nítorí pé Ọlọ́run wò ọ́ sùsùn sí ọ lóore láti lè pè ọ́ wípé kọ́ mọ̀ tọ̀ wọ́n lẹ́yìn. Ọlọ́run wò mí sùsùn sí mi lóore láti lè sọ pé kí n mọ̀ tọ̀ wọ́n lẹ́yìn.
Èmi àti ẹ a gbọ́dọ̀ jẹ́ ẹni tó mọ oore. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Èmi mọ̀ lóore o fún ìfẹ́ látò ní sí mi láti lè pè mí ìpè kí n mọ̀ tọ̀ lẹ́yìn, láti lè pè mí ìpè kí mi kí lè mọ̀ ṣe, kí lè mọ̀ jẹ́ tirẹ̀. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣe èyí fún ìfẹ́ ńlá tó ga tó tayọ èyí tí wọ́n ní ṣe mi, èyí tó fi kà mí ẹ̀kọ́ ọ̀kan lára àwọn tó yẹ láti mọ tọ̀ lẹ́yìn. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Àánú ńlá ni èyí tí mo rí gbà, oore ọ̀fẹ́ ńlá ni èyí tí mo rí gbà láàárín ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Ìwọ tún kà mí ẹ̀kọ́ ọ̀kan lára àwọn tí wọ́n wò sùsù ṣe lóore, àní kọjú sí ṣe lóore, àní láti pè, láti mọ tọ̀ lẹ́yìn, láti mọ bọ́ rìn, láti mọ bọ́ jẹ, láti mọ bọ́ ọmọ, àní láti mọ darí àti láti mọ kọ́ mi, àní láti mọ fi mọ̀nà. Olúwa o ṣé, alágbára o ṣé, ológo jùlọ o ṣé. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Àrímọ̀yàn bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ògo ni fún orúkọ rẹ, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ tó lórí mímí, ó ní bẹ́ẹ̀nìyàn ṣe pọ̀ tó nínú ayé, ó rántí mi. Bẹ́ẹ̀nìyàn ṣe pọ̀ tó nínú ayé, ó sì tún rántí mi. Àmọ́ ìyàwó ènìyàn lọ́wọ́ rántí wọn. Amen. So ìwọ tọ́lọ̀ wá rántí rẹ, tó pè ọ́, tó ní kọ́ ọmọ tòun lẹ́yìn, kí ló dé tó lè dúpẹ́? Kí ló tó lè dáhùn lọ́gán? Àbí o rò pé táyé pé tó bá dáhùn yóò sọ pé kọ́lọ̀ mọ́ jọ Ọlọ́run mọ́ ni? No, tó bá dáhùn kò sọ pé kọ́lọ̀ mọ́ jọ Ọlọ́run mọ́, kò sọ pé kọ́lọ̀ mọ́ sí tí ó ṣe, kò sọ pé kò dí Ọlọ́run lọ́wọ́ nìkan, kò sì ná Ọlọ́run ní kankan rárá àtọ. Tó bá dáhùn, ó tún soríire sí ni. So fún ìdí èyí, má jẹ́ alágídí àti létí líle, dáhùn lọ́gán. Tí bá dáhùn sí ìpè àti ìfẹ́ Ọlọ́run láti mọ̀ tọ̀ lẹ́yìn, kò ná Ọlọ́run ní kankan. Ọlọ́run lè gbé ẹlòmíì dìde tó sì ṣe ju tí mò ń ṣe yìí lọ. So tó bá dáhùn, kò ná Ọlọ́run ní kankan. Ọlọ́run lè gbé ẹlòmíì dìde tó ṣe ju tí wọ́n ń wò pé òun ṣe tó wù Ọlọ́run tọ́lọ́run fi pè ọ́ lọ. Má jẹ́ kí Ọlọ́run fi òkúta rọ́pò rẹ̀. Ebi gẹ́gẹ́ yìí gbọ́dọ̀ gbà kọ́lọ́run fi òkúta rọ́pò mi. Ìdí tó yẹ pé ẹnì kọ̀ọ̀kan wa a gbọ́dọ̀ dáhùn lọ́gán láti ṣe gbogbo gẹ́gẹ́ bí Ọlọ́run bá ṣe pè wá sí láti ṣe. So mọ̀ lóore, oore ńlá ni láàárín àmọye ènìyàn láyé Ọlọ́run pè ọ́, láàmọye àwọn ènìyàn láyé Ọlọ́run pè mí. Àá, kí ni mo jẹ́? Ta ni mí? Èmi ẹlẹ́ṣẹ̀, èmi oníwà búburú, ìwọ gangan kọ́. Nítorí èyí, ó tún dúpẹ́ lẹ́ẹ̀kan sí. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ, nítorí pé bí mo ṣe jẹ́ èèyàn búburú àti ẹlẹ́ṣẹ̀ tó, ìwọ sì fìfẹ́ hàn sí mi láti pè mí, láti mọ tọ̀ lẹ́yìn, láti lè jẹ́ tirẹ̀ nígbà gbogbo ọjọ́ ayé mi àti láti mọ kọ́ pẹ̀lú. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé ó fún ìfẹ́ láti ọ̀fẹ́ mi, àní fún àánú àti ọ̀fẹ́ tí mo rí gbà. Ìjẹ́ pé láàárín àmọye ènìyàn tí ò lóǹkà ní ayé, ìwọ sì rántí mi sí rere. Ìwọ kà mí yẹ pẹ́ni tí wọ́n fẹ́ràn jù láti pè, láti mọ tẹ̀lé ọ, láti mọ kọ́, àti láti mọ tọ́, àti láti mọ darí, àti láti mọ fẹsẹ̀ rẹ̀ lé ọ̀nà tọ́tọ́, láti mọ ṣe, láti mọ rìn, láti mọ ṣe rere. Bàbá, ọmọ ẹ̀mí, mo gbé ògo rẹ ga. Ayé rẹ, mo gbé ògo rẹ ga. Olúwa mo gbé ògo rẹ ga. Èmi tó ń jẹ́ èmi rán, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ. Mo mọ̀ lóore o, ó jẹ́ pé àní láàárín ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, ìwọ fẹ́ mi, ó rántí mi sí rere, ó sì ṣàánú fún mi, àní ó kọjú sí mi, ṣe mí lóore, àní láti pè mí, láti mọ tọ̀ lẹ́yìn, àní láti mọ rìn nínú ìfẹ́ rẹ, àní láti mọ kọ́ mi, láti mọ darí nígbà gbogbo ní ọjọ́ gbogbo, láti mọ jẹ́ bí kí n sọnù, àní kébì lè mọ jẹ́ aláṣeyọrí ohun rere gbogbo. Ògo ni fún orúkọ rẹ bàbá, fún ìfẹ́ láwọ̀ yẹn. Ògo ni fún orúkọ rẹ bàbá, fún ìkọjú sí mi ṣe lóore ni. Ògo ni fún orúkọ rẹ atóbi jù, fún ìrànlọ́wọ́ láyé tí mo rí gbà, àní fún ojú àti oore ọ̀fẹ́ tí mo rí gbà. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gba àdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí nínú oore ọ̀fẹ́ rẹ tó ga jùlọ, kó sì sọ mí di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, àánú ni mo béèrè fún. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí.
Àní nínú oore ọ̀fẹ́ rẹ tó tayọ, bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá sọ mi di mímọ́. Wẹ̀ mí mọ́ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, bàbá, sọ mi di mímọ́. Àánú àti oore ọ̀fẹ́ rẹ mo béèrè fún o, bàbá, ó yá fi bójú wò láti orí ìtẹ́ mímọ́ wá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àní fi bójú wò láti orí ìtẹ́ mímọ́ wá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àánú àti oore ọ̀fẹ́ ni mo béèrè fún o, ó yá bójú wò láti orí ìtẹ́ mímọ́ wá, bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ó yá wẹ̀ mí mọ́, ó yá sọ mi di mímọ́. Olúwa wẹ̀ mí mọ́, ó yá sọ mi di mímọ́. Tí gbogbo agbára ní tóbi jẹ́, ó yá wẹ̀ mí mọ́, Olúwa sọ mi di mímọ́. Ayérayé bàbá, wẹ̀ mí mọ́, ó yá sọ mi di mímọ́. Ó yá kún mi fún agbára àti àṣẹ àti ìmísí rẹ, bàbá, ní orúkọ Jésù Kristi. A gba àdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Tó pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run oore ọ̀fẹ́, Ọlọ́run àánú, fi ẹ̀jẹ̀ Jésù Kristi pa gbogbo tí í ṣe àkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ́. Fi ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí mọ́. Fi ẹ̀jẹ̀ Jésù sọ mí di mímọ́. Fi ẹ̀jẹ̀ Jésù Kristi dá mi láre ní gbogbo ọ̀nà. Olúwa, káyé mi kó bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run oore ọ̀fẹ́, Ọlọ́run àánú, ó ẹ̀jẹ̀ Jésù Kristi ní ó lò lórí ayé mi. Ó yá fi pa gbogbo tí í ṣe àkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ́, fi pa gbogbo tí í ṣe àṣedédé mi rẹ́, ó yá fi pa gbogbo tí í ṣe àkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ́, fi pa gbogbo tí í ṣe àṣedédé mi rẹ́. Nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ̀ tó tayọ tó ga jùlọ, ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi wẹ̀ mí mọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi wẹ̀ mí mọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi, fi sọ mi di mímọ́ pátápátá. Àní ní orúkọ Jésù Kristi, Ọlọ́run ayérayé, ìwọ Ọlọ́run oore ọ̀fẹ́, ìwọ Ọlọ́run àánú, àní ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi dá mi láre ní gbogbo ọ̀nà. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi dá mi láre ní gbogbo ọ̀nà. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi dá mi láre ní gbogbo ọ̀nà. Ayé mi, àní kó bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo. Àní ẹ̀jẹ̀ Jésù Kristi dá mi láre ní gbogbo ọ̀nà. Ayé mi kó bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo. Ayérayé bàbá, àní àánú àti oore ọ̀fẹ́ ni mo béèrè fún. Ó yá fi ẹ̀jẹ̀ Jésù Kristi dá mi láre ní gbogbo ọ̀nà sẹ́. Ayé mi kó bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Káwọ́ méjèèjì sókè. Olúwa, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Olúwa, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè máa dáhùn ní ọ̀tun sí ìpè rẹ ní ojoojúmọ́, tí mi ó sì máa tọ̀ lẹ́yìn lọ́gán. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún bàbá. Ó yá gbé wọ̀ mí lójijì. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ o. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe, èyí tí mo fi máa dáhùn sí ìpè rẹ lọ́gán ní gbogbo ọjọ́ ayé mi, èyí tí mo sì máa tọ̀ lẹ́yìn nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, bàbá, gbé wọ̀ mí lójijì. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára, èyí tí mo fi máa dáhùn ní gbogbo ọjọ́ ayé mi sí ìpè rẹ̀, àyè tí mo sì máa tọ̀ lẹ́yìn ní gbogbo ọjọ́ ayé mi sẹ́. Bàbá, iná ẹ̀mí àtàgbára rẹ̀ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí àtàgbára rẹ̀ gbé wọ̀ mí lójijì. Lórúkọ Jésù, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Bàbá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ó dandan kó béèrè fún iná ẹ̀mí àtagbára láti máa dáhùn lọ́gán sí ìpè rẹ̀. Wo ọ̀rọ̀ wípé pásítọ̀, wòlíì, rẹ́fẹ̀rẹ́ndì, dókítà, ìmáàmù, àfáà, ìgbìnní mi ó sì ń bẹ̀. Wípé tèmi mo ti dáhùn, tèmi mo ti ń ṣe. Ọ gbọ́dọ̀ máa dáhùn lójoojúmọ́, nítorí pé lóòótọ́ ó ti pè ọ́, ó ti dáhùn. Ọ̀ ń wá síwájú láti máa kẹ́kọ̀ọ́, ṣùgbọ́n o nídìí láti máa dáhùn ní gbogbo ìgbà, nítorí pé ojoojúmọ́ ló ń pè ní ọ̀tun, ojoojúmọ́ ló ń sọ ní ọ̀tun wípé máa tọ̀ mí lẹ́yìn. Láì sí agbára ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, ó rí pé yóò débi kan jẹ́ pé kí ni, ó padà. Yóò débi kan jẹ́ pé kí ni, yóò sùn ọ, yóò rẹ̀ ọ́. Yóò débi kan jẹ́ pé kí ni, òun fẹ́ ó kúrò lójú ọ̀nà tó bá ní agbára àti iná ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè. Àkókò tó bá sì kúrò lẹ́yìn rẹ̀, ó túmọ̀ sí wípé kí ni, ó dáhùn sí ìpè rẹ̀ mọ́ nìyẹn. Ìtọ́ túmọ̀ sí wípé ìpè rẹ̀ ojoojúmọ́ láíláí la gbọ́dọ̀ máa dáhùn sí. Ọ̀rọ̀ pé mo ti dáhùn lẹ́ẹ̀kan ò sí mẹ́. Títí láí la gbọ́dọ̀ máa dáhùn sí. Tó túmọ̀ títí láíláí la gbọ́dọ̀ máa tọ̀ lẹ́yìn. Títí láí la gbọ́dọ̀ máa ṣe ìfẹ́ rẹ̀. Káwọ́ méjèèjì sókè. Ọlọ́run ayé, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìjẹ́ pé ní gbogbo ọjọ́ ayé mi, mi ò fi máa dáhùn sí ìpè rẹ̀. Ìjẹ́ pé ní gbogbo ọjọ́ ayé mi, èmi ó sì máa tọ̀ lẹ́yìn. Èmi ò ní gbà kan kúrò lẹ́yìn rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà.
Bàbá, gbé wọ̀ mí lójijì. Ìjẹ́ pé ní gbogbo ọjọ́ ayé mi, àìní èmi ó máa dáhùn sí ìpè rẹ̀. Gbogbo ọjọ́ ayé mi, èmi ó sì máa tọ̀ lẹ́yìn, àní gẹ́gẹ́ bí àṣẹ rẹ̀. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà? Bàbá, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà? Olúwa, gbé wọ̀ mí lójijì. Àní mo fẹ́ mo kọ́ ya kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀, èyí tí mo fi máa dáhùn sí ìpè rẹ̀, àní gbogbo ọjọ́, ní gbogbo ìgbà, ní gbogbo òrèdó rẹ̀, àní láì sinmi àti láṣà rẹ̀, àní nígbà gbogbo lọ́jọ́ gbogbo, èyí tí mo sì máa tọ̀ lẹ́yìn. Àní wá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, èyí tí mo fi ní fìgbà kan kúrò nínú ìpè rẹ̀, èyí tí mo fi fìgbà kan kúrò lẹ́yìn rẹ̀. Àní Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀. Èyí dẹ́mi àti agbára ni mo bá gbé wọ̀ mí lójijì. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Wọ́n ó tó tún àdúrà yẹn gbà. Ó dandan kó kún fún lẹ́mìí àti agbára ẹ̀mí mímọ́ Ọlọ́run ààyè láti máa dáhùn sí ìpè Ọlọ́run lóòrèlóòrè. Ibi tí ó jẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run ti ṣubú nìyí. Àwọn tí e ṣe ìránṣẹ́ Ọlọ́run tó jẹ́ pé kí ni, àwọn náà jẹ́ àwọn Kìrìsìtẹ́nì, ibi tó gbé ọ̀pọ̀lọpọ̀ ṣubú nìyí. Nítorí pé kí ni, wọ́n wò wípé àwọn ti jẹ́ Kìrìsìtẹ́nì, àwọn tí ń kà ní ọ̀rọ̀ Ọlọ́run, tó wọn wà béèrè fún agbára mọ́, wọn ò béèrè fún lẹ́mìí mímọ́ mọ́ láti lè mọ tẹ̀síwájú láti mọ dáhùn sí ìpè Ọlọ́run. Ní ìrètí pé nígbà táwọn ti dáhùn lẹ́ẹ̀kan yẹn, ó ti tán. Ó mú kí ọ̀pọ̀lọpọ̀ kó ṣubú lójú ọ̀nà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn Kìrìsìtẹ́nì tẹ́ rí tí wọ́n padà padà sẹ́yìn, tí wọ́n ṣubú àbí tí ó gba ayé ń borí wọn, kò sí nǹkan méjì tó fà, torí pé kí ni, wọn ò tẹ̀síwájú láti máa béèrè fún àkọ̀tun agbára láti lè máa dáhùn sí ìpè Ọlọ́run ní gbogbo ìgbà, láti máa tẹ̀lé ní gbogbo ìgbà. So Sátánì náà, òun tó gbogbo lòun sì ń wá ọgbà rékèrèkè rẹ̀ láti máa gbé àwọn Kìrìsìtẹ́nì ṣubú àti àwọn tó bá ti jẹ́ ti Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni àwọn ìránṣẹ́ Ọlọ́run púpọ̀ tí wọ́n ṣubú, kò sí nǹkan méjì tó fà, torí pé kí ni, àkọ̀tun agbára ẹ̀mí ẹ̀mí mímọ́ wọn ò béèrè fún láti lè máa dáhùn sí ìpè Ọlọ́run lójoojúmọ́, láti máa dáhùn, láti máa tọ̀ lẹ́yìn ní gbogbo ìgbà. Ẹlòmíì ti wò wípé nígbà tóun ti dáhùn lẹ́ẹ̀kan yẹn, tóun ti dáhùn, tóun sì ti wà nínú ìpè yẹn, ó ti tán. Náà kò tán, nítorí pé ojoojúmọ́ ni Sátánì ń dọdẹ. Sátánì kò sinmi láti máa lépa ẹnì kọ̀ọ̀kan wa láti já wa lẹ̀. So káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára, èyí tí èmi ò fi ní jábọ́ kúrò nínú ìpè rẹ̀, èyí tí èmi ò fi ní mú kúrò lẹ́yìn rẹ̀, èyí tí èmi ò fi mọ wà nínú ìpè rẹ̀ gbàgbé, tí èmi ò fi mọ dáhùn sí ìpè rẹ̀ gbogbo, àti èmi ò sì mọ tọ̀ lẹ́yìn gbogbo ọjọ́ ayé mi, tí kò ní sí ohunkóhun kan tí ó mú mi dẹ̀yìn kúrò nínú lẹ́yìn rẹ̀, tí kò ní sí ohunkóhun kan tí ó mú mi kú dẹ́kun àti mọ dáhùn sí ìpè rẹ̀. Bàbá, gbé wọ̀ mí lójijì. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Ó yá, gbé wọ̀ mí lójijì. Ìjọ yẹn pé kì yóò ṣe ohunkóhun kan àyí tí ó lè mú mi kọ̀ níjọ́ kan láti mọ dáhùn sí ìpè rẹ, èyí tí kì yóò ṣe ohunkóhun kan àyí tí ó lè mú mi kúrò lẹ́yìn rẹ nígbà kọ̀ọ̀kan àyí láti mọ tọ̀ lẹ́yìn. Bàbá, ó yá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára àti òkè wá, ó yá, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára àti òkè wá, ó yá, gbé wọ̀ mí lójijì. Èyí tí mo fi mọ dáhùn sí ìpè rẹ àìní ojoojúmọ́, ní gbogbo ìṣẹ́jú, ní gbogbo wákàtí, ní gbogbo àkókò, àìní gbogbo ọ̀sẹ̀, ní gbogbo oṣù, àìní láti mọ tẹ̀ ọ́ lẹ́yìn nígbà gbogbo, àìní láti mọ wà nínú ìpè rẹ nígbà gbogbo, àìní láti mọ wà lẹ́yìn rẹ nígbà gbogbo. Ayérayé bàbá, ó yá kún fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá kún fún agbára rẹ, ó yá kún fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá kún fún agbára rẹ, ó yá kún fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá kún fún agbára rẹ sẹ́yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Tó káwọ́ méjèèjì sókè, à ń lọ nígbà kẹrin. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti máa gba ìkọ́ni, ìtọ́ni, ìdarí rẹ̀ ní gbogbo ọjọ́ ayé mi. Amen. Nítorí pé kí ni, tí Ọlọ́run bá pè ọ́, tó bá dáhùn sí ìpè rẹ̀ tó ń tọ̀ lẹ́yìn, kì í ṣe nítorí pé kọ̀ọ̀kan mọ́ tọ̀ lẹ́yìn lásán, ṣùgbọ́n kó lè ṣe èso rere, kó sì lè jẹ́ ìmọ́lẹ̀, kó sì lè wúlò fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn láti mọ jèrè ọkàn wọn ni. Eléyìí kò sì lè ṣeé ṣe láìjẹ́ wípé ó bá gba ìdarí àti ìtọ́ni àti ìkọ́ni Ọlọ́run àti ti Jésù Kristi. Ẹ wo gbogbo àwọn tó pè tí wọ́n jẹ́ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, ojoojúmọ́ ló ń kọ́ wọn, ojoojúmọ́ ló ń tọ́ wọn, ojoojúmọ́ ló ń sí wọn ní èsì àwọn nǹkan tó yẹ kí wọ́n ṣe àti àwọn nǹkan tí kò yẹ kí wọ́n ṣe, kí ni kí wọ́n ṣe. Báwo ni wọ́n ṣe lè gbé ìgbé ayé ọmọ ẹ̀yìn tó tọ́? Gbogbo ẹ̀ ló ń kọ́ wọn ní ojoojúmọ́. So èmi àti ẹ, ojoojúmọ́ la nídìí láti máa gba ìtọ́ni àti ìkọ́ni Ọlọ́run. So láìsí iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run nínú ayé ènìyàn, ìmọ̀ nira fún ènìyàn láti gba ìkọ́ni àti ìtọ́ni àti ìdarí Ọlọ́run. Ìní máa ń pàṣẹ jẹ́ pé ẹ̀rẹ́ lómi tí wọ́n bá ti ní àkókò tó láti kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run àbí láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ìgbà ní ọmọ sọ pé òun fẹ́ sùn.
Ìgbà yẹn lẹ rí tí ó máa ṣeré. Ìgbà yẹn lẹ rí ẹlòmíì tí ó máa tẹ fóònù. Ìgbà yẹn lẹ rí ẹlòmíì tẹ́ pé yóò máa ṣe nǹkan tí ò ní ìtumọ̀. Ìgbà yẹn ẹlòmíì yóò rántí pé ó yẹ kó wọ́n sọ̀rọ̀ kan fẹ́nìkan ní àkókò tó yẹ kó gbọ́rọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ náà nígbà tó bá tàkókò àdúrà, ìgbà yẹn lẹ rí tẹ́lòmíì tí kíni tí a máa fi sọ́tún, tí a máa fi sósì bíi fáànù tí orí rẹ̀ ti rẹ̀ dànù àti oríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n tó bá kún fún lẹ́mìí àtàgbára Ọlọ́run alààyè, ó rí pé ìgbà gbogbo ló máa ní ìtàn láti máa wà nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ìgbà gbogbo ló máa ní ìtàn láti máa wà nínú àdúrà. Kò ní sú ọ láti máa gbàdúrà láì sinmi àti láìsàárẹ̀. Òtítọ́ àti òdodo Ọlọ́run yóò máa jẹ́ ọ lógún nítorí pé kí ni? Ó fẹ́ ìtọ́ni àti ìkọ́ni àti ìdarí Ọlọ́run. Káwọ́ méjèèjì sókè, béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára. Olúwa, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi máa gba ìkọ́ni, ìtọ́ni, ìdarí rẹ̀ nígbà gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, láti má lè ṣubú àti láti má lè jájò rẹ̀yìn nínú ìpè tí wọ́n ti pè mí sí láti máa tọ̀ lẹ́yìn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, èyí tí èmi ò fi lè máa gba ìkọ́ni, ìtọ́ni àti ìdarí rẹ ní gbogbo ọjọ́ ayé mi, èyí tí mo fi lè máa gba ìmísí ọ̀tun látọ̀dọ̀ rẹ nígbà gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, àìní láti má lè dẹ́kun àti máa dáhùn sí ìpè rẹ nígbà kọ̀ọ̀kan, àìní láti má lè jó àjò rẹ̀yìn kúrò lẹ́yìn rẹ nígbà kọ̀ọ̀kan. Bàbá, ó yá kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára. Èyí ẹ̀mí mímọ́, àìní láti lè máa gba ìtọ́ni àti ìkọ́ni àti ìdarí rẹ nígbà gbogbo, àìní láti máa láyọ̀ àti láti máa wà níwájú rẹ nígbà gbogbo, láti máa gba ìmọ̀ràn àti ìfinimọ̀nà rẹ nígbà gbogbo. Ayé rẹ Bàbá, kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè, Bàbá, gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà karùn-ún. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè máa ṣe gẹ́gẹ́ bí àṣẹ àti ìdarí àti ìlànà rẹ̀. Nítorí wípé kí ni? Tó bá gba ìtọ́ni, ẹ jẹ́ ká wo àwọn 12 àwọn ọmọ ẹ̀yìn Jésù Kristi. Kò sí ẹnì kankan tí Jésù ò kọ́, kò sí ẹnì kankan tí Jésù ò tọ́, kò sí ẹnì kankan tí Jésù ò fọ̀nà hàn. Ṣùgbọ́n Judas Iscariot, pẹ̀lú bí Jésù ṣe kọ́ tó, bó ṣe kọ́ wọn tó, bó ṣe darí wọn tó, bó ṣe fi wọ́n mọ̀nà tó, síbẹ̀síbẹ̀ Judas Iscariot ó tún ṣubú lẹ́yìn Jésù. Judas Iscariot ó tún lọ ta Jésù. Judas Iscariot ó tún lọ bá àwọn ènìyàn búburú dòwò pọ̀ láti pa Jésù Kristi. Ìkẹrin bá mọ̀ wípé kí ni, ó ṣe pàtàkì láti lè kún fún ẹ̀mí àtàgbára Ọlọ́run alààyè, láti lè máa gbọ́, láti lè máa gbà àti láti lè máa ṣe gẹ́gẹ́ bí ìtọ́ni àti ìkọ́ni àti ìdarí Ọlọ́run. Káwọ́ méjèèjì sókè. Ayérayé, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́. Mo fẹ́, mo kọ̀, tipá tìkúùkù nọ́mbà túláàsì, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi ò fi ní jẹ́ àní olùgbọ́, olùkà, olùkẹ́kọ̀ọ́ àjúwe àbí sọ̀sọ̀ òde kan, èyí tí èmi fi máa gbọ́ ìtọ́ni, ìkọ́ni àti ìdarí rẹ̀, èyí tí èmi ó sì máa ṣe wọ́n gẹ́gẹ́ bí àṣẹ àti ìkọ́ àti gẹ́gẹ́ bí o bá ṣe kọ́ mi. Bàbá, gbé wọ̀ mí lójijì. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o. Àìní nọ́mbà 2 àti èsì nọ́mbà, ó yá gbé wọ̀ mí lójijì. Ó yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá kún mi fún agbára rẹ, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá kún mi fún agbára rẹ, èyí tí èmi fi lè máa gba ìkọ́ni rẹ, èyí tí èmi fi lè máa gba ìtọ́ni rẹ, èyí tí èmi fi lè máa gba ìdarí rẹ, èyí tí èmi fi lè máa gba ìfinimọ̀nà rẹ, èyí tí èmi sì máa ṣe gbogbo gẹ́gẹ́ bí ìwọ bá ṣe kọ́ mi, gẹ́gẹ́ bí ìwọ ṣe tọ́ mi, gẹ́gẹ́ bí ìwọ ṣe darí mi, èyí tí èmi fi máa ṣe gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ àti gẹ́gẹ́ bí àṣẹ rẹ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ láti máa ṣe gbogbo gẹ́gẹ́ bí ìdarí rẹ, gẹ́gẹ́ bí ìtọ́ni rẹ, gẹ́gẹ́ bí ìkọ́ni rẹ, àti gẹ́gẹ́ bí ìfinimọ̀nà rẹ, àti láti máa ṣe gẹ́gẹ́ bí àṣẹ rẹ. Ayé rẹ Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára dà, Bàbá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára dà, Bàbá gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Mo rí ọ, mọ́ kàwé kí gbàdúrà bá ti tán. À ń lọ nígbà kẹfà. Káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi máa jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ fún gbogbo ẹni gbogbo ọjọ́ ayé mi. Nítorí pé nígbà tó ní kó máa tọ̀ lẹ́yìn, ká máa tọ̀ òun lẹ́yìn, tó pè wá láti máa tọ̀ òun lẹ́yìn, láti máa kọ́ wa, láti máa tọ́, láti máa fi ṣe wa lọ, láti máa mọ ohun tó yẹ ká ṣe àti ohun tó yẹ ká ṣe, kì í ṣe torí nǹkan méjì. Nítorí ká lè bá jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ fún àwọn mìíràn, ká lè bá jẹ́ orísun ìgbàlà fún àwọn mìíràn ni. Pàápàá jùlọ láti mú kí gbogbo ènìyàn kó di ẹni tí ń yin Ọlọ́run lógo, tí ń gbé Ọlọ́run ga, tí ń ní ẹ̀rí rere, tí ń ní ìrírí rere nípa ti Ọlọ́run, nípa Jésù Kristi. Èyí tó fi ní ká máa tọ̀ òun lẹ́yìn nìyí. Ìdí tó fi jẹ́ pé ó fi ń kọ́ wa, ó fi ń tọ́ wa, ó fi ń darí wa lójoojúmọ́, ó fi ń fi wá mọ̀nà Ká lè bá jẹ́ àwòkọ́ṣe rere àti àpẹẹrẹ rere. So wá porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè. Kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Ọlọ́run ẹlẹ́dàá. Àní mo fẹ́, mo kọ̀, tìpátìkó yá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Àní kí èmi ó lè jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere, àtìtọ́ àti òdodo fún gbogbo ènìyàn, láti mọ jèrè ọkàn àwọn ènìyàn, láti sọ gbogbo àwọn ènìyàn tí ó ń jẹ́rìí sí agbára rẹ, tó sì rí ìyanu rẹ àti títóbi rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Bàbá, gbé wọ̀ mí lójijì. Olúwa, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àní mo fẹ́, àní mo kọ̀, tipátipá, Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára rẹ. Èyí tí ló fi lè jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere, ìmọ́lẹ̀ àti iyọ̀ òtítọ́ òdodo, àní tó mú kí ayé àwọn mìíràn, àní kó mọ gba ìyípadà rere, àní tó mú kí àwọn mìíràn kó mọ jẹ́wọ́ rẹ ní Olúwa àti Olùgbàlà wọn, kó mú kí àwọn èèyàn mìíràn, àní kó tó mọ súnmọ́ rẹ, kó tó mọ rìn pẹ̀lú Ọlọ́run alààyè, àní láti mọ dáhùn sí ìpè rẹ, àní kó mú kí ayé àwọn mìíràn kó mọ kún fún àyè láti mọ yin orúkọ ológo, àní tí wọ́n sì mọ ní ìrírí rere ayọ̀ rẹ, àní tí wọ́n sì mọ mọ̀ bí ìwé Ọlọ́run dára lọ́pọ̀lọpọ̀. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, ọba gbé wọ̀ mí. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tó káwọ́ méjèèjì sókè, ó tún bẹ̀rẹ̀ fún wa ní ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè ní ìgbà keje. Àlọ́ ní ìlà ìkejì la fẹ́ lọ yìí. Èyí tó fi sọ pé kó tó fi pè wá, tó fi ní ká mọ tọ̀ lẹ́yìn, ẹnì kọ̀ọ̀kan wa ló pè lọ́tọ̀ọ̀tọ̀ o. Tó bá dáhùn sí ìpè rẹ̀ tó sì ń tọ̀ lẹ́yìn, tí wọ́n bá dáhùn sí ìpè rẹ̀ tí wọ́n bá ń tọ̀ lẹ́yìn, màá da lábùkù fún un. Nítorí wípé kí ni ìpè tó pè wá láti mọ tọ̀ lẹ́yìn kìí ṣe láti fìyà jẹ wá, kìí ṣe láti fi pẹ́ ẹnikẹ́ni lójú. Ṣùgbọ́n fún gbogbo ẹnikẹ́ni tó bá ti dáhùn sí ìpè rẹ̀, fún gbogbo ẹnikẹ́ni tó bá ti dáhùn láti tó bá ti ń tọ̀ lẹ́yìn, tó sì gba ẹ̀kọ́ rẹ̀, tó ń dá, tó ń gbàdarí rẹ̀, kó lè bá dalábùkún fún ni, kó lè bá kó láàrin àwọn olòṣì, àwọn ẹni aláìní, àwọn ẹni ẹ̀gàn. So káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Kún mi fún ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi dalábùkún fún nínú ìpè tí wọ́n ti pè mí, nínú títẹ̀lé ọ tí mò ń tẹ̀lé ọ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi jẹni tó kórè ayọ̀, tó sì ń ta, tó ń ṣe rere ní gbogbo ọ̀nà. Olúwa, gbé wọ̀ mí lójijì. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Bàbá, gbé wọ̀ mí lójijì, èyí tí èmi fi dalábùkún fún, èyí tí mo fi jẹ́ di ìbùkún, ẹni ìgbéga. Ó Bàbá, èyí tí mo fi mọ kórè ayọ̀ ní gbogbo ọ̀nà mi lẹ́yìn ìgbà tí mo ti pè mí, torí pé wọ́n ti pè mí, ò pè mí fún ìyà àti fún òṣì. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àní orúkọ Jésù, gbé wọ̀ mí lójijì, èyí tí mo fi mọ kórè ayọ̀ ní gbogbo ọjọ́ ayé, ní gbogbo ọ̀nà mi, èyí tí ayé mi fi mọ fọ̀ togotogo, èyí tí ayé mi fi mọ fọ̀ nínú ọlá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, gbé wọ̀ mí lójijì, èyí tí mo fi dalábùkún fún láti orí tẹ̀mẹ̀ láti ọ̀run wá. Olúwa, kún fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa, kún fún agbára. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún, Bàbá, ó yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, Ẹlẹ́dàá, ó yá gbé wọ̀ mí lójijì. Bàbá, ó yá kún fún ẹ̀mí mímọ́ sẹ̀, ó yá kún fún agbára rẹ̀, ó yá kún fún ẹ̀mí mímọ́. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ayérayé, nítorí ìpè àti nítorí ìpè rẹ nínú ayé mi, ẹ̀yà gbogbo ọ̀run ṣe rere mi kó ṣí, ìran rere mi gbogbo kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Ìwọ sá ti pè mí, èmi sì ti dáhùn sí ìpè rẹ. Ayérayé Bàbá, bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, gbogbo tí ń ṣe ọ̀run ṣe rere mi, ìran rere mi gbogbo, ó yá kó bẹ̀rẹ̀ sí kó ìran ọ̀run ṣe mi gbogbo kó ṣí, ìran rere mi gbogbo kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, àní bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ó rántí pé ìwọ pè mí, ó pè mí fún àti fún òṣìṣẹ́. Bàbá, gbogbo tí sọ̀run ṣe rere mi pẹ̀lú gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni Jésù Kristi, pẹ̀lú gbogbo agbára àtọ̀run tí ń bẹ ní ìkáwọ́ rẹ̀, ó yá, ọ̀run ṣe rere mi gbogbo, ó yá kó ṣí báyìí. Àní ọ̀run ṣe rere gbogbo, ó yá kó ṣí báyìí. Ìran rere gbogbo, ó yá kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Ìran rere gbogbo, ó yá kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ nípa agbára àti àṣẹ àti oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ tó ta tó ga jùlọ. Ayérayé Bàbá, àní bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, gbogbo tí ń ṣe ọ̀run ṣe rere mi pápátá, ó yá kó ṣí. Àní ìran rere gbogbo, ó yá kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Gbogbo tí ń ṣe ọ̀run ìṣe rere mi, ó yá kó ṣe. Ìran rere gbogbo, ó yá kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Kí gbogbo ògo àyè ó sì máa jẹ́ tìwọ Ọlọ́run alààyè. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ọlọ́run, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, nítorí pé ìwọ kì í pín ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni, ìwọ kì í sì fi ìyìn rẹ fún ère gbígbẹ.
Gbogbo agbára tí ò fi ń jẹ́ Ọlọ́run ni, gẹ́gẹ́ bí a ṣe kọ́ wípé ìwọ yóò ṣe tèmi ní àṣepé. Ẹ̀yà ṣe tèmi ní àṣepé bí ilẹ̀ ọjọ́ mi ṣe mọ́. Ayé mi kó bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo. Ṣe tí bó ti ṣe tèmi ní àṣepé, ayé mi kó bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, àní ìwọ lọba tó ní gbogbo ògo àti ìyìn. Ìwọ ní kì í gbé ògo rẹ pẹ̀lẹ́, kì í fi ìyìn rẹ fèrè gbígbẹ, nítorí pé ìwọ gbé ọ̀rọ̀ ga ju gbogbo orúkọ rẹ lọ, àti kọ́ wípé ìwọ ṣe tèmi ní àṣepé. Bàbá, ní orúkọ Jésù Kristi, ó yá, bí ọjọ́ ní ṣe mọ́, ó yá, ṣe tèmi ní àṣepé ní ọ̀tun. Ó yá, ṣe gbogbo ṣe tèmi ní àṣepé ní ọ̀tun. Ó yá, ṣe gbogbo ṣe tèmi ní àṣepé ní ọ̀tun. Ayé mi kó bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo, àní ògo tó ga tó tayọ. Ó yá, ayé mi kó bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo, àní ayé mi kó bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo gíga tó tayọ tí ò lẹ́gbẹ́ tí ò lóde wọn. Ayérayé Bàbá, àní iná agbára rẹ láti orí tẹ̀mí mọ́ wa bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́ ṣe. Ó yá, ní orúkọ ṣe gbogbo ṣe tèmi ní àṣepé, nítorí ògo àti ìyìn lógo rẹ sẹ́, àní tó pé wọ́n gbé ọ̀rẹ́ ga ju gbogbo orúkọ rẹ lọ. Ó yá, ṣe gbogbo ṣe tèmi ní àṣepé bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́. Ayé mi kó bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo, àní ògo tó tayọ tó ga, àní tẹ́nikẹ́ni ò tí ì ròyìn rẹ̀ rí, ẹ̀ tó jẹ́ òtí rẹ̀. Ayé mi kó bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo. Ó yá, ṣe gbogbo ṣe tèmi ní àṣepé, àyíká mi kó bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ó yá, wá kọ́ mi, wá tọ́ mi, wá darí mi láti mọ ohun tó yẹ kí n ṣe, èyí tí èmi ò fi ní wà bákan náà mọ́, tí ayé mi ò fi ní wà bákan náà mọ́, tí iṣẹ́ mi ò fi ní wà bákan náà mọ́, tí ìrìn àjò ayé mi yóò fi máa fi ògo rẹ hàn. Ọlọ́run, bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, ó yá, wá kọ́ mi, wá tọ́ mi, àbí sọ báyìí pé wá ṣí mi níyè láti lè mọ kí ni tó yẹ kí n ṣe àti ìgbésẹ̀ tó yẹ kí n gbé, èyí tí ayé mi ò fi kú lójú kan náà, tí ò fi ní wà bákan náà mọ́, tí mi ò fi dẹ̀ tó ń fọ̀ nínú ògo. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, àní bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, nípa agbára àti àṣẹ rẹ, ó mo béèrè fún ọgbọ́n, ìmọ̀ àti òye rẹ. Bàbá, yá kún mi fún ọgbọ́n àti ìmọ̀ àti òye rẹ. Wá ṣí mi níyè, àní wá ṣí mi ní ojú, wá kọ́ mi, wá tọ́ mi, wá darí mi, kí èmi ò lè mọ àwọn ìgbésẹ̀ tó yẹ kí n gbé àti ohun tó yẹ kí n ṣe, èyí tí ayé mi ò fi ní wà lójú kan náà mọ́, èyí tí ayé mi ò fi ní rákòrò mọ́, ṣùgbọ́n tí ayé mi ò fi mọ́ fọ̀ nínú ògo. Bàbá, ayé ní orúkọ Jésù, kún mi fún agbára rẹ, yá kún mi fún ọgbọ́n rẹ, yá kún mi fún ìmọ̀ rẹ, yá kún mi fún òye rẹ. Ṣí mi ní ojú àti ṣí mi ní etí, àní láti lè mọ òfẹ́ rẹ. Wá kọ́ mi, wá tọ́ mi, wá darí mi, àní láti lè mọ tó yẹ kí n ṣe àti ìgbésẹ̀ tó yẹ kí n gbé, èyí tí ayé mi ò fi kó lójú kan náà, èyí tí mi ò fi mọ fọ̀ níbi gíga, èyí tí mi ò fi mọ fọ̀ nínú ògo, àní tí ayé mi ò fi gba ìyípadà rere. Àní bí ọjọ́ ní ṣe, bàbá, yá bẹ̀rẹ̀ sí kọ́ mi, ó yá wá kọ́ mi, ó yá wá tọ́ mi, ó yá wá darí mi, wá kún mi fún ọgbọ́n àti ìmọ̀ àti òye rẹ, wá ṣí mi ní ojú nípa agbára àti àṣẹ rẹ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́ àtàlátìlẹ́yìn fún mi láti sọ mí di ògo ńlá èyí tẹ́nikẹ́ni ò lè mú wálẹ̀, láti sọ mí di ẹni òkè tẹ́nikẹ́ni ò lè mú wálẹ̀, láti sọ mí di ogun ńlá tẹ́nikẹ́ni ò lè dojúkọ débi pé wọ́n borí, láti mú gbogbo ìran rere mi wá sí ìmúṣẹ, láti mọ́ mú mi ṣàṣírí ayọ̀ oríire gbogbo láti àkókò yìí lọ. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tẹ́ fi jíṣẹ́ ayọ̀ mi fún mi, tá fi pàdé ara wa, tẹ́ fi kàn mí lára, ó yá, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí láti ìsinyìí lọ. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ó gbogbo ẹ̀yin olóore, gbogbo ẹ̀yin aláàánú, gbogbo ẹ̀yin olùrànlọ́wọ́, gbogbo ẹ̀yin alátìlẹ́yìn fún mi láti ibi mímọ́ wá, láti Síónì wá, nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè, láti sọ mí di ògo ńlá èyí tẹ́nikẹ́ni ò lè bò mọ́lẹ̀, èyí tẹ́nikẹ́ni ò lè gbé pamọ́, láti sọ mí di ogun ńlá èyí tẹ́nikẹ́ni ò lè dojúkọ àdébi pé wọ́n borí, láti sọ mí di ẹni òkè tẹ́nikẹ́ni ò lè mú wálẹ̀, láti mú gbogbo ìran rere mi wá sí ìmúṣẹ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, láti mú mi ṣàṣeyọrí ayọ̀ ní gbogbo ọ̀nà mi, ní gbogbo àgbogbo, ní ọjọ́ gbogbo. Ó àní ìṣẹ̀lẹ̀ wo ló máa ṣẹlẹ̀ èyí tẹ́ fi kàn mí lára, tẹ́ fi pàdé ara wa, àní tẹ́ fi jíṣẹ́ ayọ̀ mi fún mi, àní tí gbogbo wọ̀nyí fi wá sí ìmúṣẹ ní orúkọ Jésù Kristi? Ó yá, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àní ohun tó máa ṣẹlẹ̀ àbí ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, àní tí gbogbo wọ̀nyí fi wá sí ìmúṣẹ báyìí, orúkọ ẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Èyí kò ṣẹlẹ̀ tó máa ṣe, ohun tó máa ṣẹlẹ̀ tá fi pàdé ara wa, àbí tí yóò fi ṣẹlẹ̀ kàn mí lára, àbí tí a fi ríra wa, ó yá, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àní tí gbogbo agbára yẹn èyí tọ́lọ̀ fi jọ́ lọ́rọ̀, ó yá, àní ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ èyí tí a fi pàdé ara wa, àbí tí a fi ríra wa, àbí tí èmi yóò fi sí láti tọ̀ mí wá, àbí láti kàn mí, àbí tí èmi yóò fi lọ tọ̀ yín, tí èmi yóò fi tọ̀ yín lọ, àbí tí a fi pàdé ara wa, ó yá, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àní ohun tó máa ṣẹlẹ̀ tí wàá fi pàdé ara wa, ó yá, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Èyí tí ẹ fi jíṣẹ́ mi fún, ó yá, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Títọ̀ lẹ́yìn tó ní ká mọ tọ̀ lẹ́yìn, Òun ni láti bọ́ lọ́wọ́ gbogbo tí ń ṣe wàhálà àti ìdààmú àti ogun àwọn ẹni bí. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀yin wo lẹ pera yín ní ọ̀tá ayọ̀lẹ́nu anínú àfọ̀gànjà ní ayé mi? Jésù ti dá mi láre, Ọlọ́run ti dá mi láre, ẹ̀jẹ̀ Jésù ti dá mi láre. Ìdálẹ́bi kò sí fún mi mọ́. Àti ẹ̀yin àti gbogbo agbára yín, ẹ kú dànù. Ẹ̀yin wo lẹ pera yín ní ọ̀tá ayọ̀lẹ́nu àfọ̀gànjà ní anínú ayé mi? Jésù ti dá mi láre, Ọlọ́run ti dá mi láre, ẹ̀jẹ̀ Jésù ti dá mi láre, àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run mo ti rí gbà. Ó yá, àní gbogbo yín pátá àti agbára yín lórúkọ Jésù, ẹ kú dànù. Àti nítorí pé kò sí ìdálẹ́bi kankan fún mi mọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ó, ẹ̀yin wo lẹ pẹ́ ní ọ̀tá ayọ̀lẹ́nu afárá níní ànílára agbógun ti ní èyí tẹ́ ń fogun jáde mi, tẹ́ ń ya mi lẹ́nu, tẹ́ ń ayé mi lára, èmi ọ̀fẹ́ mẹni tẹ́ ń ṣe ẹ̀yin orúkọ òkọjẹ́ àti ẹ̀yin àti gbogbo agbára ní orúkọ Jésù, ẹ̀yà ẹ̀rùn dànù, àní ẹkú dànù. Èyí tó ní pé Jésù ti dá mi láre, Ọlọ́run ti dá mi láre, àní ẹ̀jẹ̀ Jésù ti dá mi láre, àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run mo ti rí gbà, àní mo ti bọ́ọ̀lù gbogbo tí ń ṣe ìdálẹ́bi, gbogbo ẹ̀yin afogunjẹ́ ní aníra ayọ̀lẹ́nu, àní adánidúró, àní afogunjẹ́ àní ayé mi pátápátá, ẹ̀yin orúkọ òkẹjẹ ní orúkọ Jésù Kristi, ó yá, ẹ kú dànù, àti ẹ̀yin àti gbogbo agbára yín, àní ẹ kú dànù, àti ẹ̀yin àti gbogbo agbára yín, àní ẹ kú dànù, àti ẹ̀yin àti gbogbo agbára yín, àní ẹ kú dànù, láì sí àánú àṣọfẹ́ ká, àní ẹ̀yin àti gbogbo agbára yín, àní ẹ kú dànù, ẹ̀yin orúkọ òkẹjẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ta ló ní ògo bí kò ṣe ìwọ? Ìwọ ni kì í sì pín ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni. Ó yá, máa gba gbogbo ògo so. Ju tàwọn ọjọ́ tó ti kọjá lọ, tàwọn èèyàn, àwọn oṣù, ọ̀sẹ̀ tó ti kọjá, ó yá, máa gba gbogbo ògo so. Wàá túbọ̀ jẹ́rìí rẹ bó ṣe ń jẹ́rìí agbára rẹ, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Wàá túbọ̀ sọ̀kalẹ̀ kó tún mọ ju tàṣetàṣe tagbatagbara rẹ bó ṣe ń jò lọ, láti mọ mú wa gbóhùn rẹ, ọ̀rọ̀ rẹ, láti mọ mú wa rí ìdarí àti àtikọ́ rẹ ní gbogbo ọjọ́ ayé wa. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, ìwọ nìkan lẹni tó ní ògo àti ìyìn tí kì í sì pín ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni, tí ì fi ìyìn rẹ fèrè gbígbẹ. Ó yá, máa gba gbogbo ògo so. Jútà tí yá máa gba gbogbo ògo, ó yá, máa gba gbogbo ìyìn. Máa jẹ́rìí agbára tí kò sì jẹ́rìí agbára rẹ. Ayérayé, iná ẹ̀mí mímọ́ àti agbára wá túbọ̀ sọ̀kalẹ̀ bó ṣe sọ̀kalẹ̀ lọ, wá túbọ̀ dábìrà bó ṣe dábìrà lọ, wá túbọ̀ jẹ́rìí wàhálà bó ṣe jẹ́rìí wàhálà. Jẹ́ kí gbogbo ògo yóò túbọ̀ jẹ́ bó ṣe jẹ́ tirẹ̀. Àní nínú gbogbo, nínú àjò gbogbo, nínú gbogbo ìgbésẹ̀ wa, wá túbọ̀ mú wa rí ìfẹ́ rẹ ju bá ṣe rí lọ, wá túbọ̀ mú wa gbóòrò rẹ bó ṣe gbòòrò, gbogbo agbára tó fi jọ́ ní orúkọ Jésù Kristi. Olúwa, sọ agbára àti àṣẹ bó ṣe kalẹ̀ ju tàwọn ọjọ́ tó ti kọjá, àwọn oṣù tó ti kọjá, àwọn oṣù tó ti kọjá, àwọn tó ti kọjá lọ. Olúwa, wá túbọ̀ sọ iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ kalẹ̀ láti mọ darí wa, láti mọ kọ́ wa, láti mọ bá wa sọ̀rọ̀, láti mọ mú agbóhùn rẹ, àní àtàwọn tẹ́lẹ̀ àti tí wọ́n gbọ́ wa, tí wọ́n wò wá, àní láti mọ súre súre ayé ẹnì kọ̀ọ̀kan. Olúwa, ẹ̀yà wá túbọ̀ sọ agbára àti àṣẹ kalẹ̀, àwọn gbàgbọ́ ojú bó ṣe gba gbogbo, jẹ́ kí gbogbo ìyọ́mọ̀ jẹ́ bó ṣe pa ojú bó jẹ́ tèmi ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lè ro ká gbogbo ayé pátá o, lọ́lá orúkọ rẹ, ọba àwọn ọba. Bàbá mi àtọlọ́run mi, ológo jùlọ, fún mi nírànwọ́ rẹ tí kò lẹ́gbẹ́ o, kí lè ro ká gbogbo ayé lákùsí ibì kan lọ́lá orúkọ rẹ. Bàbá tó mọyì ọmọ, bàbá mi àtọlọ́run, ọba àwọn ọba ni ó fún mi nírànwọ́ rẹ, ìrànwọ́ tó tayọ kí lè rọ ká gbogbo ayé láì kó orílẹ̀-èdè kan o, lọ́lá orúkọ rẹ. Ayé rẹ Bàbá, ní orúkọ Jésù Kristi, Ọmọ, Ẹ̀mí Mímọ́, a dá gbogbo ògo padà sọ́dọ̀ yín mẹ́ta ní ọ̀kan ní orúkọ Jésù. Ẹ gba ọpẹ́ àti ìyìn wa fún dídára yín sí wa nígbà gbogbo, fún jẹ́rìí agbára wà láyé nígbà gbogbo, èyí fún àwọn àmì àtàpẹ́tẹ̀ fi hàn wá nígbà gbogbo. Ẹ̀yin gbọ́ títí wa, ẹ̀yin sì wà pẹ̀lú ẹ̀sìn dàgbà. Bàbá, ẹ gba ọpẹ́ àti ìyìn títí la ó mọ yìn yín, láti mọ gbé yín ga, láti mọ fògo forúkọ yín. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó bùkún ayé ẹnì kọ̀ọ̀kan wa, ó súre fún wa, ó gbé wa ró, ó gbé wa ga, ó ṣe gbogbo ṣe tiwa ní àṣepé. Ìdààmú ìkorò kankan kò sí fáyé ẹnì kọ̀ọ̀kan wa mọ́. Ní gbogbo ọ̀nà ayé wa bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo, nínú ọlá, nínú ìgbéga. Àti àwọn táwọn bẹ́ẹ̀ àti wọn tí wọ́n gbọ́ wa, tí wọ́n wò wá, á sì mọ̀ ní ìrírí ayọ̀. Oore ọ̀fẹ́ tí wọ́n mọ̀ fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀, gbogbo ògo sì jẹ́ ti Ọlọ́run ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fún orúkọ.